Padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera, mo lérò wípé ẹ ti rí nǹkan méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ṣe é sì mọ̀ pé bí mo sọ wípé ìlera lọ́rọ̀, nítorí náà kò ní dáa ká fi ìlera ara wa ṣeré tàbí kí a fi tàfàlà. Ẹ rí dájú pé bí wọ́n ṣe ní kí ẹ lo ìmọ̀ràn tí wọ́n fún yín náà ni ẹ ṣe lò, torí wọ́n ní sàá bí olóògùn ṣe wí. Ní báyìí, abala tí a fi mọ̀ ká ẹsẹ̀ ètò lónìí náà ni àwa yẹn, abala àwọn òṣèré. Ẹ mọ̀ pé mo sọ fún yín tẹ́lẹ̀ pé àlejò wa ti wà ní ìkàlẹ̀. Ẹ bíbáyìí náà ni ẹ sì ti mọ rí ojú wọn. Orúkọ àlejò wa náà sì ni Ọ̀gbẹ́ni Oríyọmí Abíọ́dún, tó sì jẹ́ wípé orúkọ ẹ bí òní ṣe pé àwọn àti àwọn akẹgbẹ́ wọn tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ ni wọ́n ń pè ní Àtẹ̀lé Music Ministry. Àlejò wa, ẹ káàbọ̀ sí
Ẹ káàbọ̀ sí ètò.
Ẹ kúlé.
Ṣé dáadáa ni ẹ wà?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àlàáfíà la wà.
Tọ ẹ kémi kọ́kọ́ mú ìbéèrè mi láti apá bíbá, torí àwọn kan tí ní dárúkọ wọn, torí wọ́n ti jẹ́ ọkùnrin sí ọkùnrin tó rántí ẹ̀ tí kọ́kọ́ bá mi pò ó lónìí, ṣùgbọ́n ìní fojú bẹ̀ wòran ọ̀rọ̀ Àtẹ̀lé Music Ministry. Báwo gan ni orúkọ yẹn Àtẹ̀lé ṣe jẹ jáde?
Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, nígbà tí mo ń gbàdúrà, tí mo ń ṣàṣàrò lórí ọ̀rọ̀ Ọlọ́run, so Ọlọ́run bá mi dá májẹ̀mú pọ̀ pẹ̀lú orúkọ yẹn pé ìjì máa fẹ́, oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀, ṣùgbọ́n tó ṣe pàtàkì jù ni pé èmi tí o ti mojú iná ló máa máa tẹ̀lé, kò ní bá fi ṣe gbogbo nǹkan tí ì bá ṣẹlẹ̀. So bí májẹ̀mú ni láàrin èmi àti Ọlọ́run, so òun ló fi jẹ́ bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn.
Ẹ orin tẹ́tẹ̀ wá ń kọ yìí á ti tó bí ọdún mélòó tẹ́tí bẹ̀rẹ̀ sí ní kọrin?
Ah, ó ti ń lọ bí 14 years báyìí.
Ìyẹn ọdún 14.
Bẹ́ẹ̀.
Ṣé wọ́n ti bí mi ní ìgbà bàbá pé àbólúgbénga, torí ìsìn ló mọ bú mi pé èmi ọmọ rẹ, èmi ọmọ rẹ.
Ẹ, ọmọ náà ló jẹ́ sí mi.
Ìwọ ló mọ̀. Ẹni ó ti tó bí ọdún 14 tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin. Ṣé àti ọdún 14 ọ̀hún ni ẹ ti wò wípé "Mo ti dá dúró ní onítèmi, tó jẹ́ pé tí wọ́n bá ń pe àwọn olórin, èmi náà lè yọjú"? Torí ẹlòmíì àmọ́ sọ́ngbà mi wípé bóyá àtìgbà táwọn ti wà ní ilé ìjọsìn láti kékeré o, àti inú oyún o, àti kíní kan ni àwọn ti bẹ̀rẹ̀ sí ní kọrin, àbí ó tiẹ̀ jẹ́ wípé bóyá àsìkò kan wà tó yẹ pé ẹ lè sọ wípé mo dá dúró ní tèmi, tó yẹ pé tó bá ń pe ẹgbẹ́ olórin, èmi fúnra mi lè yọjú síta?
Tó ṣẹlẹ̀ ni wípé gẹ́gẹ́ ṣe sọ tẹ́lẹ̀, kó tó tó àsìkò ìgbà, kó tó tó ọdún 14 gan tí mò ń sọ yìí, mo ti máa ń kọrin dáadáa tẹ́lẹ̀, lọ sí studio, ṣe recordings and oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. So but pé èmi fúnra mi ní wá ní àwọn ọmọ lẹ́yìn dáadáa dáadáa, so ìyẹn ti kọjá ọdún 10. Ìyẹn náà ti kọjá ọdún 10.
Ojú wo tiẹ̀ ni àwọn òbí yín fi gba orin?
Ṣe ní níbẹ̀rẹ̀ àbí nísìn?
Ẹ méjèèjì lẹ́ẹ̀dáhùn, ní ìbẹ̀rẹ̀ àti ní ìsìn yìí.
Ẹ ló ṣe mọ̀ pé apá ibi tá a wà yìí, apá ibi tá a wà yìí láyé ìgbà yẹn dáadáa dáadáa, àwọn òbí wa wọ́n máa ní èrò kan pé ìwọ tó bá jẹ́ pé orin ló ń kọ, torí orú ilé tí mo ti jáde báyìí, tó o bá ti ń ṣe doctor, gbọ́dọ̀ jẹ́ doctor.
Kò yé mi.
Kò yé yín. N tí mò ń sọ ni pé if you are not a doctor, you are a doctor. That is, tí o bá ti ṣe doctor, kò sí nǹkan míì tó tún kù tó gbọ́dọ̀ jẹ́ yàtọ̀ sí doctor.
Tọ́ pé dókítà iná ni.
Ìyẹn ni pé dókítà ni àwọn òbí tó bí yín.
Wọ́n ń ṣe dókítà. Ṣe mọ̀ pé gbogbo òbí ló máa ń ní èrò ohun tó fẹ́ pé awù
Àfojúsùn.
Mo fẹ́ kọ́mọ mi dì lélẹ̀.
mí o Awù mí kọ́mọ mi jẹ́ báyìí, kọ́mọ mi jẹ́ báyìí, kọ́mọ mi jẹ́ báyìí. So láti ilẹ̀ náà, èmi fúnra mi mo ní ìfẹ́ sí àwọn nǹkan bíi orin kíkọ, eré orí ìtàgé, àwọn nǹkan kan tó sopọ̀ mọ́ orú àwọn nǹkan bẹ́ẹ̀, orú àwọn nǹkan tẹ́yìn ṣe yìí náà. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni mo nífẹ̀ẹ́ sí láti ilẹ̀, ṣùgbọ́n àwọn òbí mi fẹ́ kí n ṣe àwọn nǹkan bíi oníṣègùn òyìnbó, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí mo wá sọ pé nǹkan báyìí ló fẹ́ máa ṣe, mo rántí ìgbà tí mo lọ ṣe orin ní studio ńgbà yẹn, mi ò sọ fún wọn pé mo fẹ́ lọ ṣe orin studio torí mo mọ̀ pé wàhálà máa wà. So mo wá ṣe orin yẹn, mo mórin yẹn wálé, mo wá play ẹ̀, mo ní, "Ah, ẹ gbọ́ orin àwọn olórin dẹ̀ dùn, ta ló kọ?" Àmọ́ lèmi ni ìwọ ló kọ. Okay, torí pé kì í ṣe nǹkan tí wọ́n dìídì fẹ́, tó wọn ò fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀.
Kọbi ara sí I.
Ẹ̀hẹ́n, wọn fi bẹ́ẹ̀ kọbi ara sí i, ṣùgbọ́n mọ́mì mi máa ń wá ní, "Ah, orin yẹn dẹ̀ dùn, àwọn orin kọ mí, kọ mí, ṣe mí."
Àwa ìyá náà ni.
Ẹ̀hẹ́n, ọ̀pọ̀ àwọn ìyá kò sí bó bá tiẹ̀ lọ lọ́nà tó fẹ́ gan, wọ́n á ṣì wá bá ṣàṣe tì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. So ó wá tẹ̀síwájú bẹ́yẹn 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 bẹ́yẹn.
Ìgbà míì wọn ò fẹ́ rárá rárá rárá. A ní ṣé nǹkan tó fẹ́ máa fa yí ẹ̀ ṣe lélẹ̀, wà lọ máa kọrin ṣọ́ọ̀ṣì, wà lọ máa kọrin ní kínní. So ìgbà tó wá yá, èmi náà fi sínú àdúrà pé ìwọ Ọlọ́run, ìwọ ló pè mí sí tí mò ń ṣe yìí. Mo nífẹ̀ẹ́ sí orin kíkọ, ṣùgbọ́n ní ìlànà, mo lè nífẹ̀ẹ́ sí orin kíkọ kí n kọ́ ní ìlànà míì.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Ìyẹn ìdí nì tí àwa tí a jẹ́ olórin ẹ̀mí fi yàtọ̀ sí àwọn olórin míì. A lè kọrin kó má jẹ́ ní ìlànà tá ń gbà kọ́ yìí. So pé mo nífẹ̀ẹ́ orin kíkọ kò túmọ̀ sí pé mo máa kọ́ ní ìlànà yìí. Ó ní láti jẹ́ ìpè wá sí agbo ibi tó wà yẹn kó tó lè dúró síbẹ̀, kó tó lè ṣiṣẹ́ ńbẹ̀, torí ìyẹn túmọ̀ sí pé o fi ayé ẹ lẹ̀ fún nìyẹn, torí o ò lè dá ṣe ń tó wù ẹ́ mọ́ torí ibi tá a pè é sí yẹn. So ìgbà wọn sọ fún Ọlọ́run pé ìgbà Ọlọ́run tó pè mí wá sí agbo ibi tí mo wà yìí, o tó lọ́run láti bá wọn sọ̀rọ̀, torí mi ì nífẹ̀ẹ́ máa ṣe nǹkan tí ó máa mú mi wà ní tá a máa jọ tahùn síra wa pẹ̀lú àwọn òbí.
Téèyàn fi ní tẹríba fóbìí.
So kò sí kò mú ògo borúkọ Ọlọ́run. Ibi tí gbogbo ọ̀rọ̀ yẹn ti wá yàtọ̀ ni pé ìgbà tí mo wá ṣe concert kan kí tá a máa ń pè ní àpéjọpọ̀ àpéjọ orin. So a ṣe concert yẹn lọ́dún yẹn gbà yẹn, normal church wa mo ti ṣe normal church service wa, a kì í pọ̀ tó yẹn. So bàtà máa fi ṣe concert yẹn, ó ti pẹ́ gan, kò tí ì really sí orú nǹkan bẹ́ẹ̀ yẹn káàkiri nígbà yẹn ní church tí mo èrò ti kún gbogbo ibẹ̀ kó tó tó time tá a fẹ́ bẹ̀rẹ̀. Àwọn èèyàn ti kún gbogbo, àwọn èèyàn wá ń pè, torí ọjọ́ èmi fúnra mi mo ń lọ káàkiri láti lọ mú ilé mélé mélé. Àwọn èèyàn wá ń pè pé church ti kún o, ẹ lọ wá chair síta o. Ẹ daddy mi wá wù mí pé, ah, ṣé ìwọ náà ló pe tí àwọn èèyàn fi pọ̀ bí eléyìí?
àwọn èèyàn tó tó báyìí tó tó
Ìyẹn tún kọjá àti míì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ọjọ́ kan nígbà tí daddy mi wá wá sí àwọn àpéjọ orin tá à ń ṣe, wọ́n wá rí bí agbára Ọlọ́run ṣe rìn àti oríṣiríṣi nǹkan tán Ọlọ́run ṣe àti oríṣiríṣi iṣẹ́ ìyanu táwọn èèyàn á pè. Ẹlòmíì ìbáyá tó ní fibroid tá a pè pé ìgbà tá à ń kọrin lọ́wọ́, ìyẹn of course Ọlọ́run ló ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni, kì í ṣiṣẹ́ èèyàn.
Ọlọ́run ló ń ṣiṣẹ́, ṣùgbọ́n ó fi èèyàn gbọ́dọ̀ fi ara ẹ̀ jì fún Ọlọ́run ní lílò.
láti lò.
So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, wọ́n wá pè mí, wọ́n á gbàdúrà fún mi pé wó tọ́lọ́run pè é fún lélẹ̀. Ibẹ̀ yẹn wọ́n ti wá mú. So láti gbà yẹn, anything tí bá ti fẹ́ ṣe, àwọn gan máa tún wá síbẹ̀. Wọ́n ní àti ń bá wá gèmí gan, èmi gan á di ẹni tá a bùkún fún gan. So ibi tí gbogbo ẹ̀ parí sí nìyẹn, and a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ní tó ti jẹ́ pé wọ́n ti kúkú fi ara sí, fọwọ́ sí, fi gbogbo ẹ̀ sí ní ìsìn yìí.
Bóyá ṣe wà Daddy mi gan àtẹ̀lé ló ń pè mí.
Tọ́ pétọ́ kó kúkú máa tẹ̀lé Olúwa lọ ní ìta wa dé dúró báyìí ní bí ẹsẹ̀ ṣe wá ń kọ orin yìí, torí ẹlòmíì máa ẹ mọ̀ pé ẹni tí ò bá ní ìmísí kò lè kọrin. Gẹ́gẹ́ bí oníkálukú dẹ̀ ṣe máa ń ní ìmísí ẹ̀ yàtọ̀ sí ara wọn. Ẹlòmíì ò ní bóun sùn ni òun rí ìmísí tòun, ẹlòmíì ní bóyá bóun rìn lọ àbóun lálẹ́, ẹlòmíì ò sì ní ọtí lòun ó mu tí òun ó fi ní ìmísí. Bóníkálukú ṣe ń rí ìmísí rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Báwo gan ni ẹ̀yin ṣe ń rí ìmísí tiyín?
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ́ ẹni tí mo fi ara mi jì fún ṣíṣe àwàjinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run gan. Onígbà mi, èmi máa ń rí olórin ní ìwòye ti tèmi, ó lè má jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì. Èmi rí olórin gẹ́gẹ́ bí ẹni tí ó fi ara rẹ̀ jì fún ọ̀rọ̀ Ọlọ́run, tó wá fẹ́ sọ ọ̀rọ̀ Ọlọ́run yẹn àti òtítọ́ tó rí inú ọ̀rọ̀ Ọlọ́run yẹn nípa orin. So nígbà lọ́pọ̀ ìgbà, lọ́pọ̀ ìgbà, lọ́pọ̀ ìgbà, àwọn òótọ́ tí mo bá rí nínú ọ̀rọ̀ Ọlọ́run a máa tì mí kọ orin. Kò ń di dandan pé báyà àgbà tí n bá sùn, àwọn áńgẹ́lì kan wá kọ́ sí mi létí àbí bóyá jí o, báyìí ni kò ṣe gbé o.
Máa kọ́ sí yín létí pé báyìí ni ó ṣe kọ́ o.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a nílò láti máa wá ìwà láàyè Ọlọ́run kiri, inú wa ló wà. Tá a bá jókòó, tá a bá sọ̀rọ̀, ìwà láàyè Ọlọ́run yẹn wà nínú wa. A nílò láti lọ bìkan ká tó lọ rí, à ń gbé káàkiri ni gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Níwọ̀n gbà bàbá tá a bá ti gbà á, tá a ní sínú wa, lórí ìjókòó bá a ṣe wà, á lè jókòó ká gbàdúrà, ká gbára Ọlọ́run dẹ̀ kún gbogbo bíi a nílò láti lọ síbì kan torí pé inú wa ló wà. So èmi nínú àwàjinlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, nígbà míì náà mo máa ń jókòó láti ronú gbogbo dídára sí Ọlọ́run sí mi àti sí àwọn kọ̀ọ̀kan tó bá wà láyìíká mi, dẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun tó bá ń ṣẹlẹ̀. So mo kàn jẹ́ ẹnìkan tó jẹ́ pé mo máa ń ní àkíyèsí Ohun tó bá ń ṣẹlẹ̀ láyìíká mi àbí ohun tí à ń bá rí nínú ọ̀rọ̀ Ọlọ́run tí mo lérò wípé ó yẹ kí àwọn ènìyàn kí wọ́n, ohun tí mo rí yìí, eléyìí tí àwọn èèyàn ti mọ̀ pé olórin ni mí. Àwọn tí wọ́n jẹ́ pásítọ̀, wọ́n mọ̀ pé pásítọ̀ ni wọ́n. Ọ̀rọ̀ tí tèmi fẹ́ sọ yìí, ọ̀nà tèmi fi ń gbà sọ ni orin. Nǹkan òótọ́ tí Ọlọ́run fi hàn mí, kò fi hàn mí torí kí n lè jọlá ẹnìkan. Ó fi hàn mí torí kí n lè mú lò, kí n dẹ̀ lè pọ̀ síta padà fún àwọn ènìyàn nínú orin.
Fáwọn èèyàn tó tún nílò rẹ̀.
Màá wá kọ sílẹ̀ dùnrin alẹ́ record.
Ní tó túmọ̀ sí wípé ìmísí ti yín, inú ọ̀rọ̀ Ọlọ́run ni ẹ̀yin ti ń rí ìmísí
Síta.
Á tiẹ̀ tó bí àwo orin mélòó tí ẹ ti gbé jáde?
tí yín.
Mẹ́ta. À ń ṣe kan lọ́wọ́ náà báyìí.
Ẹ̀ ń ṣèkan lọ́wọ́. Ẹ jẹ́ kí mi kọ́kọ́ wá bẹ́yìn ní ẹ̀bẹ̀ kan ní apá abẹ́ wọn pé bóyá tẹ́ bá ti fẹ́ mọ̀ ṣe lọ, bóyá kẹ́ ẹ gba èmi síṣẹ́, ní tẹ́ bá ní mọ̀ ṣe, ń mọ̀ ṣe, bóyá ká mọ̀.
Bá ká gbára síṣẹ́, kẹ́ ẹ kọ́ gbà mí síbí tó bá ti yá mi.
Ẹ mọ̀ pé bàbá mi lẹ́yìn jẹ́ mọ̀ pé ẹ sọ lẹ́ẹ̀kan pé ó ti máa tó ọdún 14. Mo ní gbọ̀ngàn wọn ò tí ì bí èmi mélòó wá lára mi, kí lọmọdé mi mọ̀ tí ń fi wá ní gbàdúrú
Kí lọmọdé mọ̀?
Ẹ kò lè tí èmi bá ti tẹ́mi bá ti gbà yín síṣẹ́ ní apá ọ̀dọ̀ mi, ẹ̀yin náà gbà mí síṣẹ́ ní ti ilé náà, ó dáa.
yín síṣẹ́.
Ẹ wọ́n ní bù fún múdí ni gbà fún gbàdá.
Ìyún ló mọ̀, ìyún ló mọ̀. Ẹ jọ̀ọ́ jàre.
Àwọn ní àtàrí àwọn tó ń pè ní tó ń gbórin jáde, àwọn producer, àdójúkọ wo lẹ tiẹ̀ ní pẹ̀lú wọn?
Tọ́ bẹ́ẹ̀ tí ẹ ṣe kọ́kọ́ mí kan lẹ́hún.
Ṣẹ́rí, mo máa ń sọ̀rọ̀ kan pé àti kìkan ṣe pé kéèyàn fẹ́ ṣe nǹkan ló ṣe pàtàkì nígbà míì. Kì í ṣe pé ó kàn wù ẹ́, ó fẹ́ ṣe. O ní láti ní ohun tí mo máa ń pè ní ìdánilójú ṣíṣe. Ṣẹ́rí, inú ìdánilójú ṣíṣe yẹn, òun ni àwọn ìdojúkọ tó máa fi ń ìdojúkọ ó yẹ kó jẹ́ ohun tí ó máa jẹ́ kí èèyàn rẹ̀wẹ̀sì, ṣùgbọ́n tó o bá ní ìdánilójú ṣíṣe, ìdojúkọ á jẹ́ ohun tá tún mú ẹ tẹpá mọ́ sí. Ohun tó yẹ kó jẹ́ okùn tó máa fà ẹ́ sẹ́yìn, òun lá jẹ́ okùn tá a fà ẹ́ síwájú. Sọ̀rọ̀ mi yé yín bẹ́yẹn? So nígbà mìíràn, àwọn ìdojúkọ tá a máa ń rí nígbà míì, and èmi believe pé anything tó bá ti fẹ́ ṣe, kò sí nǹkan tó bá fẹ́ ṣe, inú ìdojúkọ tó bá ń rí, ó yẹ kí ìyẹn gan tiẹ̀, ó yẹ kí ó dùn mọ́ ẹ nínú láti wò pé mo tún tẹ̀síwájú sí i. Gbẹ̀mí ṣe máa ń rí ìdojú so mi nígbà ó jẹ́ ìdojúkọ torí pé ó pè bẹ́ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín báyìí? So nígbà míì, nǹkan tá à ń pè ní ìdojúkọ, torí pé àwa pè bẹ́ẹ̀ ló ṣe jẹ́ ìdojúkọ. Nígbà míì tí ìwọ ò bá rí bẹ́ẹ̀, tó rí pé gẹ́gẹ́ tó rí pé bíi pé Ọlọ́run ń gbé ẹ, ó ń gbé ẹ la àwọn nǹkan kan kọjá ni, torí pé ibi tó mú ẹ lọ, kí ìgbà tá a pàdé Ọlọ́run, kì í ṣe bí ó ṣe fẹ́ ká rí láti ṣe rí. Á mú wa gba àwọn ibì kankan kọjá ká lè débi tó fẹ́ ká dé. Bẹ́ẹ̀ náà làwọn nǹkan wọ̀nyí. So nígbà míì, báyà o fẹ́ ṣe orin báyìí, o fẹ́ produce orin, ó di wípé báyà bó ṣe fẹ́ ṣe kọ́nà ṣe fẹ́ bẹ́ẹ̀ ṣe. Ah, báyìí ni mo ṣe fẹ́ kórí. Ah, ó dẹ̀ ṣe báyìí, ó dẹ̀ ṣe báyìí, wọ́n á fẹ́ fi tiwọn náà sí. Àbí báyà gbà míì, owó iye tán pé eléyìí o ò ní dání, mo dẹ̀ ti plan fún rẹ̀ pé àsìkò báyìí ni mo fẹ́ gbé orin yìí jáde, owó àti ṣe eléyìí kò sí, eléyìí àti ṣe eléyìí kò sí. Ṣùgbọ́n èmi gbàgbọ́ wípé àwọn nǹkan wọ̀nyẹn kò tó nǹkan téèyàn fi ń sọ pé àwọn kan tí ó ti sún mi jàre, mi ò ṣe mọ́. Èyí tí mo fi sọ pé nígbà míì, in fact kì í ṣe nígbà míì, ẹnikẹ́ni tí ó bá fẹ́ really wà nínú ohun tá à ń sọ yìí, tó fẹ́ jẹ́ òjíṣẹ́ Ọlọ́run nípasẹ̀ orin, tí ò bá ti sí ìdánilójú láti ọwọ́ Ọlọ́run wípé ohun tí mo fẹ́ kó o ṣe ni, kò sí gbogbo nǹkan lájọ ìdojúkọ. Gbogbo nǹkan ló máa jọ ìdojúkọ. Kò sí nǹkan tó máa ń wá sọ́wọ́ èèyàn tó máa gbogbo ẹ̀ máa kàn wá lọ́fẹ̀ẹ́ àbí tá kàn wá pẹ̀lú ìrọ̀rùn bẹ́ẹ̀ yẹn. Gbogbo nǹkan lájọ ìdojúkọ torí kò sí ìdánilójú láti ilẹ̀. Tí ìdánilójú yẹn bá ti wà torí ẹ̀ tí máa pè ní pé ìdojú mi lè pè ní ìdojúkọ, èmi kàn rí i pé àsìkò àti dàgbà kì í ṣọjọ́ tá a bá mú àgbàdo sínú ilẹ̀, kì í ṣọjọ́ òun ló máa wù.
Ló ń Tọ̀.
Ó máa kọ́kọ́ kú ná kó tún tó padà tó wá gbé ẹ̀mí jáde.
Kó ṣe tó di pé máa dìde
N tó máa ń kàn ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé àsìkò àti kọ́kọ́ ó dà ẹ̀mọ́ spring, ṣe mọ̀ pé bá ṣe tẹ̀ ẹ́ mọ́lẹ̀ sí ló ṣe máa lọ òkè sí.
Kọ́kọ́ lọlẹ̀, kó tó di pé wá padà sókè.
Ṣùgbọ́n nígbà mìíràn, àwọn èèyàn kàn fẹ́ fò sókè,
Láì rí ìdojúkọ kankan.
Kò dẹ̀ sí ní tó wà ní, kò sí ní tó dáa jù pé kéèyàn dàgbà sókè, èèyàn á dúró. Ṣùgbọ́n tó bá fò sókè, wà á jábọ́.
Tọ́. Ẹ̀yin ará ilé, òun náà nìyẹn tí ń gbọ́ tí a ti ń fi ọ̀rọ̀ wá àlejò wa ní ẹnu wò ní àtàárọ̀, ṣùgbọ́n ó kù ó kù báyìí ni ìbọn máa ń ro, nítorí náà kò tí ì tán. Ṣùgbọ́n mo máa ń sọ wípé kò ní dá kí itọ́ gbẹ lẹ́nu, nítorí náà jẹ́ ká dókè lọ́n lọ rèé mú mi. Ẹ má yí kúrò ń bẹ, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire, ní ìkànnì Kaftan Television Yorùbá náà ni ẹ wà. Abala tí a ṣe wà náà ni abala àwọn òṣèré, tí àlejò wa Ọ̀gbẹ́ni Àtẹ̀lé tí wọ́n ti ń dáhùn gbogbo ìbéèrè tí à ń jù sí wọn ní àtẹ̀kan. Ṣùgbọ́n ẹ má jẹ́ ó jọ kó yà yín lẹ́nu tí n bá gbẹ̀mí ní orí ètò lé, nítorí nígbà tí n bá ní kí àlejò wa kọrin fún wa, kó má di wípé mi fúnra lára mi ń wọnú ẹ̀mí lọ. Àti pé ẹ̀yin ará ilé, tó bá ti di ọ̀sẹ̀ tí ń bọ̀, bẹ́ẹ̀ bá ti rí mi ní orí ètò, kẹ́ mọ̀ pé mo ti bá oko bòmíì lọ, nítorí mo ti sọ fàlejò wa pé bọ́ bá ti ń lọ, ń tẹ̀lé wọn, ń lọ mọ́ bá wọn ṣiṣẹ́ mọ̀ pọ́n mọ́ ní ọ̀nà kan òwòjà. Ẹ gbọ́.
Ẹ o tẹ̀lé ráìmù Yorùbá ni pé Mr.
So sì mọ̀ pé mo ti mọ̀ so sì mọ̀ pé mo ti jáwèé fún wọn, nítorí náà kò sí ní tí ò dí mi lọ́wọ́ tí ìfìdí lè tẹ̀lé wọn lọ, kó mọ̀ gbé kẹ̀kẹ́ rẹ lọ ibi tó bá rí o mórílé.
Àtẹ̀lé lọ sí Ló wá fi mí lẹ̀ báyìí.
Ẹ gbọ́jàre àlejò wa, jẹ́ kèmí tiẹ̀ tún wájú ìbéèrè sí yín ní ọ̀nà bíbá yìí wípé àwọn tí ẹ ti ẹ̀jọ́ máa ń kọrin, ó máa tó èèyàn mélòó tí ẹ ní tí ẹjọ́ ń kọrin?
Àsìkò ìgbà ló máa ń mú, ló máa ń sọ, torí ìgbà míì lára àwọn ọmọ tí ó ń bá mi tájọ wà papọ̀, àwọn ẹlòmíì, ẹni tó bá ń lọ ilé ọkọ bá mi ṣáà lè dì mú, á lọ ilé ọkọ ẹ̀.
Sọ
So báyẹn rí lọ́dọ̀ mi ní oṣù yìí, tó jẹ́ pé wedding ẹ̀ oṣù tó ń bọ̀ ni, á lọ ilé ọkọ ẹ̀. So tó bá yẹ pé báyà òun lẹni tó jẹ́ ẹnì kejìlá ní lọ́sẹ̀ tó kọjá tẹ́ ẹ rí, ìyẹn mí kó tá máa fi dọ̀sẹ̀, ó di 11 nìyẹn. Èèyàn kan ti lọ ilé ọkọ, àbí èèyàn kan ti lọ school, àbí nǹkan, and then so but ṣùgbọ́n ní àlọ́pọ̀ ìgbà orú bá tá fẹ́ ṣe big concert, tá fẹ́ ṣe concert wa, annual concert wa, about bí 30 of us.
Ẹ àlejò wa, àwọn tí ẹ ní lẹ́yìn tó ń bá yín kọrin, ṣé ẹ̀mí ni ẹ máa fi ń darí pé ẹni yìí ni ẹ̀mí yàn, àbí ẹ kàn máa ń mú wọn nínú ìjọ pé eléyìí mọ lùlù, wọ́n á máa tẹ̀lé
Ẹni mọ lùlù, eléyìí mọ orin kọ, ṣe ó mọ elégbè ṣe?
N tèmi bí èmi á ṣe dáhùn ni wípé ìyẹn èmi ni mò ń sọ o. Ẹ̀hẹ́n. Torí ohun tó ń ṣiṣẹ́ fẹ́ lómi, ó lè máa ṣiṣẹ́ fẹ́ lómi. Ẹ̀hẹ́n. Bí èmi ṣe máa ń mú leléyìí, àwọn ẹlòmíì wà tó jẹ́ pé tá bá lọ kọrin bì kan, wọ́n máa wò pé àwọn nífẹ̀ẹ́ sí báyà bí ẹni ṣe ń kọrin, bá bí mo ṣe ń kọrin. Ẹlòmíì ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa èèyàn ló lè wu ọ̀pọ̀lọpọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì lè wò pé, "Ah, mo kàn like action ẹni." Ẹlòmíì, mo like coordination orin ẹ̀. Ẹlòmíì, agbára Ọlọ́run wà ń bẹ́ẹ̀. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa pe ẹlòmíì wá. So ẹlòmíì lè wá báyà pé, "Ẹ jọ̀ọ́, mo fẹ́ darapọ̀ mọ́ yín o," nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Nígbà míì gbogbo wọn lè má wá kí wọ́n jẹ́ kí wọ́n ti dáńtọ́ completely, pé wọ́n ti gbogbo nǹkan náà ti ní tán láti jẹ́ olórin ẹ̀mí, láti jẹ́ olórin ẹ̀mí. Torí ẹni tó bá jẹ́ adarí tó jẹ́ olórin ẹ̀mí, kì í ṣe àsìkò, kì í ṣe opportunity ni fún ẹ láti ní olórin ẹ̀mí náà pẹ̀lú ara wọn kàn ń ṣe backup kó kàn wò pé ok, àwọn tó ń ṣe Olórin ẹ̀mí náà làwọn náà gbọ́dọ̀ jẹ́.
máa ṣe légbè.
Olórin ẹ̀mí náà gbọ́dọ̀ jẹ́. Ìyẹn ló máa fi iṣẹ́ òun rọrùn. Ìyẹn ló máa jẹ́ kó rọrùn. Kì í ṣe pé bá kéèyàn kan gbé sókè, kéèyàn kan máa fà wá sílẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ó ní òru àwọn tí a lè kó mọ́ra láti bá wa ṣiṣẹ́. Ṣùgbọ́n míì tẹ́lómìí bá wá bẹ́yẹn, wọ́n lè má dá pé tán. Ṣùgbọ́n gbà míì ìwọ náà á wò pé ibi tọ́lọ́run ti ń mú ẹ bọ̀, ṣé ìwọ náà ti pé tán kọ́lọ́run tó mú ẹ wá síbi tó mú ẹ wá sí yìí? Ọ̀pọ̀lọpọ̀ náà tó wà pẹ̀lú mi, ẹlòmíì ti wà pẹ̀lú mi láti bí ọdún 8, ìmí ọdún 10 bẹ́yẹn, tí mo mọ̀ wípé tẹ́lẹ̀ ẹlòmíì nínú wọn, wọn ò lè dìde dúró kán wojú àwọn èèyàn bíi eléyìí kán sọ̀rọ̀. Ṣùgbọ́n nísìnyí báyìí, wọ́n lè dìde dúró kán kọrin, wọ́n lè dìde dúró kán wàásùn níwájú àwọn èèyàn. Ká ní pé mo wá wò bọ́n ṣe rí ńgbà yẹn, kí n ti tì wọ́n sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lè ní wọ́n ti di ẹni tó jẹ́ pé láwùjọ àwọn èèyàn tí wọ́n wà fúnra wọn, wọ́n lè sọ pé àwọn fẹ́ ṣe program báyìí lé ní kẹrí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tá a wá síbẹ̀ tó jẹ́ pé wọ́n á lè kọrin.
Àwọn míì gan tiẹ̀ ti níṣẹ́ ìránṣẹ́ orin tiwọn. Ẹlòmíì díẹ̀ ní ìbò ó ti ní calling títí ẹlòmíì láti lè wàásùn.
Ti gba ìpè.
Ẹ̀hẹ́n, ẹ wá imagine pé bóyá níbẹ̀rẹ̀ yẹn, torí pé bí mo rí bọ́n ṣe rí yẹn, kí wá tì wọ́n sẹ́yìn, ó ṣeé ṣe kí wọ́n má wà níbi tí wọ́n wà yìí lénìí. So nígbà míì tí n bá ti nǹkan tó máa jẹ́ nǹkan àkọ́kọ́ ni pé mo máa kọ́kọ́ ń wo ìpòǹgbẹ ẹni yẹn kọjá pé torí pé kò sáré rí wa yẹn, but ìpòǹgbẹ yẹn ni màá kọ́kọ́ wò pé òkè já wò bẹ́yẹn ní ìṣe ní báyà nǹkan tó kàn sáré wá tó máa ẹ̀hẹ́n, máa kọ́ wo ìpòǹgbẹ yẹn, torí nígbà míì ó dàbí ẹni tó fẹ́ fàyè ẹ̀ fún Ọlọ́run ni. Kì í ṣe pé kò kàn gbọ́ kó kàn wù ẹ́ pé ah, mo máa fẹ́ràn báwọn onígbàgbọ́ ṣe kóra wọn jọ síbí yìí o. Ṣé ó wá láti ọkàn ẹ? Ìyẹn sọ wípé ọmọ, fi ọkàn rẹ fún mi. Tí o ò bá ti fi í lẹ̀, kò lè fagídí gbà. Tó bá fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, tó o bá ti yọ̀ǹda rẹ̀, Ọlọ́run lè fagídí mú ẹ, wàá máa ṣagídí ẹ náà lọ ní. Bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ìpòǹgbẹ ni máa ń kọ́kọ́ wò. Tá bá ti wá wò pòǹgbẹ, bá ti wo ìpòǹgbẹ tán, inú ìpòǹgbẹ yẹn náà ni màá fi wá ojú Ọlọ́run pé ẹni ìpòǹgbẹ, torí nígbà mìíràn ó kọjá ìpòǹgbẹ náà nìkan. Wọ́n pé ẹni ìpòǹgbẹ, ṣùgbọ́n ṣé ẹni tí mo lè bá ṣiṣẹ́ ni? Ṣùgbọ́n nígbà míì kì í, mo máa ń sọ̀rọ̀ yẹn, mo máa ń sọ fáwọn tó yí mi ká dáadáa pé kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa lọ ń gbàdúrà sí. Nínú ẹ, ìtẹ́ Ọlọ́run wà nínú rẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Nígbà míì, orú èmi báyìí, tí nǹkan ò bá ní ṣe nǹkan tí mo nílò láti mú mọ́ra, ẹ̀mí Ọlọ́run á sọ fún mi pé kì í ṣe nǹkan yìí, kì í ṣe nǹkan tó lè gbà mọ́ra lójú ẹsẹ̀. Kò ṣẹ̀ dìgbà tí n bá ṣe lọ sórí òkè, ṣe lọ máa gbàdúrà ọjọ́ 3, pé kì í ṣe lọ máa gbàwẹ̀, pé inú ẹ ló ń gbé.
Máa gbààwẹ̀
Bíbélì sọ pé ó ní a ti da ẹ̀mí rẹ pọ̀ mọ́ tirẹ̀, ó sì ti di ọ̀kan. Ìyẹn ló fi jẹ́ pé ńgbà míì, nǹkan tó bá wá tí ò bá ń ṣe nǹkan tó rí máa rárá mi ì fẹ́. Kì í ṣe ìwọ, ṣùgbọ́n ẹ̀mí tó wà nínú ẹ kò lè jẹ́ kó o gba irú nǹkan bẹ́ẹ̀ yẹn láàyè. So ńgbà mìíràn ẹlòmíì máa wá tí wọ́n pé "Mm-mm." Ẹlòmíì á dẹ̀ wá náà wá sọ pé rárá, torí pé o fẹ́ wo ìpòǹgbẹ. So bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe nìyẹn.
Látàrí ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yìí, ó fẹ́ jẹ́ kí n béèrè ìbéèrè kan ní ọwọ́ yín. Ó sì dá lórí bóyá ẹ ti ní aya sílé àbí ẹ tí ní, torí àwọn àsìkò kan wà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ọlọ́mọbìnrin míì ní a máa wò pé ẹni tó ń kọrin yìí, mo nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí, mo sì fẹ́ jẹ́ kó jẹ́ bí adé orí mi. Tó yẹ pé ká wá
Tàbí ẹlòmíì gan tiẹ̀ ti máa Olúgbénga tiẹ̀ jẹ́ ká mú un báyìí. Ẹ kọ́kọ́ dáhùn ta lákọ̀ọ́kọ́ kémi tó ju ìtó wà nínú tèmi sí yín. Ṣé ẹ ti ní aya sílé àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe rí bẹ́ẹ̀ tẹ ṣe kọ́kọ́ dáhùn lẹ́ẹ̀kan náà pé bẹ́ẹ̀ ni.
Mo ti níyàwó. Bẹ́ẹ̀ni.
Tọ́ kò sí wàhálà, lágbára lèmi náà lè máa dáhùn bẹ́ẹ̀ ní láìpẹ́ láì jìnnà pé bẹ́ẹ̀ ni, torí mo ti bẹ́gi fún àwọn kan tó sì jẹ́ wípé kọ́lọ̀ ń ṣọ́ wọn ni. Ẹ jẹ́ kémi wá béèrè ìbéèrè tèmi ní apá bí wípé ní ìtí òun gbìyànjú àti béèrè pé ẹlòmíì ó mọ̀ sọ pé ah, ohun mi kí ẹnì yìí jẹ́ adé orí mi, bí ó tiẹ̀ jẹ́ pé ẹlòmíì ò mọ̀ bóyá ẹni tí ní aya sílé àbí kò ní aya sílé. Ṣé wá rá àwọn ẹlòmíì, wọ́n mọ̀ pé ẹnì yìí ó ti láya sílé, ṣùgbọ́n wọ́n mọ̀ wípé ọrùn iṣu náà sì ni àparò mi ò kù sí, tó yẹ pé síbẹ̀síbẹ̀ wọ́n sì máa pé ah ah, ẹ wọ̀dọ̀ wa náà, ẹ ṣe kinní kan jẹ́ tí ẹ ti ní irú ìdojúkọ báyẹn rí?
Ẹni tí ó bá ń ṣe iṣẹ́ Ọlọ́run, ṣe mọ̀ pé iṣẹ́ Ọlọ́run àkọ́kọ́, òun ṣiṣẹ́ sí Ọlọ́run láti inú ọkàn rẹ̀ wá pẹ̀lú ìṣesí ẹ̀. Ẹ̀ẹ̀kejì, ní ṣíṣe sí Ọlọ́run, ó hàn sáwọn ènìyàn. Ìyẹn túmọ̀ sí wípé àwọn ènìyàn ń wò ẹ́. Nígbàkigbà tá a bá dẹ̀ ti ń fi ògo Ọlọ́run hàn, ó máa ń mú iyì sójú àwọn ènìyàn. Ìyẹn túmọ̀ sí wípé ẹni tó bá ń ṣiṣẹ́ Ọlọ́run, kò sí bí àwọn ènìyàn ò ṣe ní nífẹ̀ẹ́ sí. Wọ́n á rí àwọn kan tá nífẹ̀ẹ́ sí ẹ torí nǹkan tó ń ṣe yẹn. Ṣe mọ̀ pé ẹ̀bùn Ọlọ́run, bó ṣe ń jẹ́ ìbùkún sí orúkọ Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni ó ń fa ènìyàn. Ìdí nìyẹn tí ẹ fi rí olórin á sọ pé òun fẹ́ ṣe program yẹn, sọ pé ah, mo like bí àyẹn ṣe ń kọrin, ó yẹ kí n travel bọ̀, mi ní travel, mo gbọ́dọ̀ wà ń bẹ̀. Ẹlòmíì á travel wá. A ti ṣe program kan rí tó jẹ́ pé èèyàn kan ó ní láti gbé flight wá torí pé ó fẹ́ wá sí program yẹn, tí kì í ṣe pé báwọn fẹ́ fún lówó. Ṣe mọ̀ pé ó ní n tó rí. So nígbà míì oríṣiríṣi bẹ́ẹ̀ ló máa ń wà. So ẹni tó bá sọ pé òun ò rí, á jẹ́ pé báyà kò tí ì ṣe dáadáa nìyẹn. Kò sẹ́ni tó ń ṣiṣẹ́ Ọlọ́run dáadáa ní tó ń ṣe dáadáa Bó ṣe yẹ kó tí ò ní appeal sí àwọn èèyàn, especially obìnrin tó bá jẹ́ ọkùnrin báyìí. N tó wá wà ń bẹ̀ ni pé bí ó bá ṣe pọ̀ tó náà ni ìkíyèsára ṣe gbọ́dọ̀ pọ̀ tó. Sọ̀rọ̀ mi yé yín báyìí? Ìyẹn túmọ̀ sí wípé bí ó bá ṣe tó, bí gbogbo àwọn kinní yẹn bá ṣe tó, gbogbo ìdojúkọ yẹn tó bá ṣe tó náà ni ìmúrasílẹ̀ wa sí ṣe gbọ́dọ̀ tó túbọ̀ tún gbọ́dọ̀ jù ú lọ gan, torí pé ìgbẹ̀yìn lèèyàn ti gbọ́dọ̀ mọ ohun tó ń ṣe, kó mọ ohun tó gbà, kó mọ ohun tó fẹ́ yàtọ̀ sí nǹkan tí ò fẹ́.
Má bàa ṣubú.
Kì í ṣe gbogbo nǹkan tó dáa ló dáa fún èèyàn kan. Mo máa ń sọ dáadáa, kì í ṣe pé gbogbo nǹkan pé kíní ìdá kò túmọ̀ sí pé ó dáa kíwọ náà lè ṣe. O gbọ́dọ̀ mọ that ìdí tí mo fi ń sọ fún yàn ni pé o gbọ́dọ̀ mọ ohun tí Ọlọ́run bá ẹ sọ ní gbogbo ìgbà. O gbọ́dọ̀ mọ ibi tí ìwà àti Ọlọ́run jọ wà. Kìkan ṣe pé báyà níta gbangba yẹn, ṣùgbọ́n nínú ilé ìwà àtọlọ́run ẹ, o gbọ́dọ̀ mọ àwọn nǹkan tó sọ fún ẹ. Tó bá sọ pé ẹni báyìí báyìí ó ṣe báyìí báyìí, ó ṣe báyìí báyìí, ó mọ tí ẹ̀mí Ọlọ́run sọ wípé kì í ṣe nǹkan tí mo fẹ́ fún ẹ lélẹ́yìí. O ti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ó mọ àwọn nǹkan tó o gbọ́dọ̀ ṣe, ó dẹ̀ mọ ìgbà tó yẹ kó o sá nígbà tó yẹ kó o sá. Ṣùgbọ́n torí àwọn wàhálà ibòmíì nìwọ̀nyẹn, nǹkan míì tó yẹ ká sá tí Bíbélì sọ yìí pé má rojọ́ sá, a máa rojọ́ ń bẹ̀. Kò dẹ̀ sí gbogbo ìgbà tí a bá ti ṣe lòdì sí nǹkan tí Bíbélì sọ, ìjákulẹ̀ ni.
Tọ ẹ kí torí àkókò wa, torí àkókò tí kò wá ní pápá mọ́ra, ṣùgbọ́n ní ìṣẹ́jú tíntínní mo fẹ́ kí béèrè ìbéèrè yìí ní ọwọ́ yín, mo sì fẹ́ kí ẹ bá mi dáhùn ẹ̀ ní kínkínní pé kí ni ìyànjú yín tí ẹ fẹ́ gba àwọn tó jẹ́ olórin ẹ̀mí bíi titi yín, àti wípé kó tó di pé dáhùn yẹn, ṣé orin ẹ̀mí nìkan ní ilé ìjọsìn nìkan ni ẹ máa ń kọ ni? Ẹlòmíà ní pé àwọn máa ń jáde lọ kọrin ní bóyá wọ́n fẹ́ ṣènáwó ni, wọ́n fẹ́ ṣe kinní kan, ṣé ti ilé ìjọsìn nìkan ni ẹ máa ń kọ?
Àrárá, à ń ṣe ti ilé ìjọsìn, à ń record as a, ẹ mọ̀ pé ìyàtọ̀ as a recording, performing, so méjèèjì yẹn ni wọ́n. So táwọn èèyàn bá fẹ́ ṣe event, wedding, bẹ́ẹ̀.
wọ́n máa ń pè yín sí Ìrìn náà. Ní ìṣẹ́jú tíntìní, mo fẹ́ kẹ́ bá mi gba àwọn olórin ẹ̀mí tó jẹ́ pé àwọn náà ń dàgbà bọ̀ pé mo fẹ́ dàbí ẹni, mo fẹ́ tóbi, èmi náà fẹ́ fẹ́, mo fẹ́ ṣe, mo fẹ́ kẹ́ bá wa gbà wọ́n ní ìyànjú ní ìṣẹ́jú kékeré.
Ìyànjú, ìṣẹ́jú kékeré.
Kékeré.
Láàrin ìṣẹ́jú
Kékeré kékeré, nítorí àkókò tí kò wá pọ́pọ́ mọ́ra.
Ìyànjú àkọ́kọ́ tí mo fẹ́ gbà ní wípé kò sí olórin ẹ̀mí tó tóbi o. Ibi tá a ti ń tóbi níbi ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Ẹni tó bá fẹ́ tóbi, o ò nílò confirmation àwọn èèyàn láti sọ bó ṣe tóbi. Confirmation Ọlọ́run ló nílò láti ló máa sọ bó ṣe tóbi sí àbí bó ṣe kéré sí. Tó bá fẹ́ tóbi gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, lo eléyìí tó pọ̀ jù nínú àsìkò ẹ pẹ̀lú Ọlọ́run. Olórin ẹ̀mí ni ẹ́. Tí o bá lo eléyìí tó pọ̀ jù nínú àsìkò ẹ nínú ara, wàá rí i pé wàá lè fún àwọn èèyàn ní nǹkan tó fẹ́ lóòótọ́. Ó lè mówó wá gan kó má tẹ́wọ́ wá lóríṣiríṣi, ṣùgbọ́n ẹni tó pè ẹ́ sí ọ̀nà yẹn, ǹjẹ́ o tóbi lójú ẹ̀?
Tó. Ẹ̀yin aráalé, kódà ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló sì ń jà ràn-ìràn ní inú ọkàn mi, torí ẹ mọ̀ pé mi fẹ́ràn kí n mọ̀ sọ̀rọ̀, kí n sì mọ̀ béèrè ìbéèrè, ṣùgbọ́n tọ̀, àkókò kì í ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni. Ẹ gbọ́, àlejò wa, dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́. Lágbára lọ́wọ́ Olódùmarè, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Gbogbo ibi tí ẹ bá dẹ̀ lọ, tí ẹ ti lọ ṣiṣẹ́ ni a ti mọ̀ rí ọwọ́ Olúwa. Ẹ̀yin tèmi nílé, òwú ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fọ̀ fún báyìí òun ni kò jẹ́ wọn ní bẹ́ẹ̀ ṣe ń sáré títí ẹṣin àṣe kí ni ẹṣin àrèlé ilé ti yá ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀. Ẹ jẹ́ Kẹ́mi wá máa fi àsìkò yìí dágbére fún yín pé títí di ọjọ́ ajé tí a ó mọ̀ pàdé, èmi náà ṣe ni ti yín ní tòótọ́, Alóyin lóhùn Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, ọmọ wọn nílùú Ìjẹ̀bú. Ẹ̀yin tèmi, títí dọjọ́ ajé tí a mọ̀ ríra, ẹ̀mọ́ ìyá ṣe ara ilé ṣó dárúkọ fún àwọn èèyàn torí ìní mú ọ lọlé o.
Tó ó ní báyìí, ó ní ṣókí báyìí ní ọbẹ̀ oge. Ẹ orúkọ tèmi kò wáyé padà, Olúwagbémiga Olúwagbémisọ́lá ọmọ Sàláù ni mò ń jẹ́. Àsìkò yìí ni wọ́n fi ń sọ fún yín pé ó dàbọ̀.
Àtẹ̀mí àtolúgbẹ̀ngà àti àlejò wa ni a fi àsìkò yìí dágbére fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀lẹ́ mélòó ni àwa kí ni a lè dá ṣe?
Ajé gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ dúró ní kíá.